Holy Ghost, come down. Father Abraham, come down. Hey, Holy Ghost, come down. Father Abraham, come down. 'Cause your people are going astray. Come down. They no love each other again. Come down. Pastors dey lie with your name. Come down. This life no balance again. Come down. Hey, Holy Ghost, come down. Ẹ̀yin tèmi, ẹ kálẹ́ o. Ẹ bó lójú ọjọ́ lọ́dọ̀ yín? Òjò ń ṣe wẹ́líwẹ́lí ń bì yìí. A kú sinmi, a kú Sátidé. Sátidé tó bá máa dára, Jímọ̀ láti mọ̀. Gbogbo Sunday náà tí ó bá dáa, ara Sátidé láti mọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún jẹ́ kárìíra wa o. How are you? Bó o nílé? Ṣé ẹ ti jẹun? Ṣé ẹ ti wọlé? Àríyọ̀ ṣeun, ẹ̀yin lẹ kọ́kọ́ wọlé. Happy weekend. Ẹ jọ̀ọ́, ẹ bá ń pe àwọn èèyàn sórí ètò bí ẹ ṣe ń wọlé ní ìkọ̀ọ̀kan èjèèjì yìí. Ẹ bá ń pe àwọn èèyàn, ẹ jẹ́ àjọ ṣètò lálẹ́ yìí. Á kọ́ra wa lẹ́kọ̀ọ́. Ọ̀rọ̀ pọ̀ tá a sọ lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lẹ́nujọ́ mẹ́ta yìí. Kì í sì ṣe lórí ìyẹn nìkan láti sọ̀rọ̀. Folúkẹ́ Sùẹ̀tàn, mo rí yín. Salaudeen Ọláwọlé Sheriff Dean, mo rí yín. Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ bá ń pe àwọn èèyàn wọlé, ẹ bá ń pa àwọn èèyàn wọlé, ẹ bá ń pa àwọn èèyàn wọlé. Ẹ mọ̀jà dá nìkan jẹ́. Ẹ jẹ́ ká mọ̀ tẹ love and like. Ẹ jọ̀ọ́, ó ń ṣe wẹliwẹli ń bì, ṣùgbọ́n ìta ni mo ti dìídì fẹ́ ṣe ṣóò lálẹ́ yìí. Mo fẹ́ fi nǹkan kan hàn yín níta ń bì ní lórí ọ̀rọ̀ ti Sanwó-Olú tí ó ṣẹlẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tá a sọ pọ̀. A tún ti gbọ́ update lórí ti Mo náà táwọn wá justice fún ní Nàìjíríà. Gbogbo ẹ̀ náà la sọ lénìí. Folúkẹ́ Sùẹ̀tàn, Bobby, you no balance in Nigeria. Ó máa balance. Àdúrà wo gbà lórí Nàìjíríà? Ẹ̀yin ẹ ti fẹ́ bú mi pa lórí ètò. Ọmọwùmí ọ̀nà Olúgàsàdì kẹ̀kálẹ́ o. Wọ́n ti fẹ́ bú mi pa lórí ọ̀rọ̀ Nàìjíríà. Wọ́n ní mò ń bú Nàìjíríà. Ẹ lè tẹ́ aráyé lọ́rùn, èmi náà sì ṣetán àti tẹ́ aráyé lọ́rùn, torí ńgbà tí mò ń gbé Nàìjíríà gẹ́gẹ́gẹ́, àwọn kan ń bú mi. Ní ìsìn tá a tún wá ń sọ ohun tójú wa rí lórí ọ̀rọ̀ Nàìjíríà, Dáre Táíwò, mo kí yín o. Àwọn kan náà tún ń bú wa. Ipa méjì nílé ayé. Bẹ́ẹ̀ sì ni tíbitire lọ́lọ́run dalẹ̀ ayé. Àwọn kan mọ̀ bú ọ, àwọn kan mọ̀ yìn ọ́. Ìmọ́lẹ̀ wà, òkùnkùn wà. Báyé ṣe rí nù. Ìwọ tó o bá rò pé o fẹ́ mú ẹnu ayé kúrò, o fẹ́ satisfy ayé, ó ṣetán àti satisfy ibi náà, ó ṣetán àti satisfy ire. Bọ́lọ̀ ń ṣe dànù. O fẹ́ satisfy ayé, ìwọ tó bá ti mọ̀ pé o fẹ́ lo ayé ẹ láti tẹ́ aráyé lọ́rùn, ṣetán wípé rán mọ́ rántí ọ̀rọ̀ yìí: tibitire ládàlẹ́ ayé. Ìwọ tó wá fẹ́ satisfy ayé, tó fẹ́ tẹ́ ayé lọ́rùn, a jẹ́ pé o ti ṣetán láti tẹ́ ibi lọ́rùn, o sì ti ṣetán láti tẹ́ ire lọ́rùn. Ṣùgbọ́n mi ò ṣetán láti tẹ́ anybody lọ́rùn o. Ara mi ni mo fẹ́ tẹ́ lọ́rùn nínú ọdún 2024. We no go gree, àní gree. Sentiment kò sí nínú 2024 yìí. Gírígírí táwa ò ní gree ni wípé àní gbà kí failure kó bò wá mọ́lẹ̀, àní gbà kí àìní kó so wá mójú kan, àní fi ọkàn àìlọ́lá, ọkàn àìlówó lọ́wọ́ tá a fi rìnrìn àjò 2023, àtúnfin ni àtún àní tún fi rìnrìn àjò 2024, àní fi rìnrìn àjò 2024. Àwọn kan ń bínú wípé lórí fídíò Sanwó-Olú. Arínọlá Adédèjì, let them say. Ó dáa, àwọn kan ń bínú lórí fídíò Sanwó-Olú tí mo jù, ṣùgbọ́n ṣé ká tó sọ̀rọ̀ Sanwó-Olú, ẹ jẹ́ n kọ́kọ́ fi títì bí ìhàn yìí bó ṣe rí. Kì í ṣe pé bóyá mo fẹ́ sọ̀rọ̀ pé ìlú òyìnbó dáa ju Nàìjíríà lọ, ìyẹn kọ́. Bẹ́ẹ̀ jẹ́ n fi títì bí ìhàn yìí, ìwọ̀nba tẹ́ ẹ bá rí ń bẹ̀, ó ní tá a fẹ́ mú jáde. Títì rèé o, ẹ mọ̀ wòran o, ẹ mọ̀ wòran, ẹ mọ̀ wo ibi tí mo fẹ́ gbà ní ìsinyìí o. Títì leléyìí o, park rèé o, shopping mall kan rèé o. Tó ti yé yín báwọn, park lélẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ fọkàn bá mi lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń bó èbú, ọ̀nà ni mo fẹ́ gbà yìí o. Ṣé ẹ ti rí road sign? Road sign rèé, ń tẹ́ ẹ mọ́ pè ní zebra crossing. Mo fẹ́ kọjá, wo ibi tí mọ́tò ti dúró. Òkè, mi ò tí ì súnmọ́, ṣùgbọ́n ẹ jẹ́ n kọ́kọ́ fi road sign hàn yín. Wọ́n fi bí mọ́tò ṣe ń dúró. Ẹ wo, wọ́n ní oníkẹ̀kẹ́ àti oníkíní kò gbọ́dọ̀ gba orí line yìí. Gbogbo ẹ̀ náà mọ́ ṣàlàyé síbẹ̀. Oníkẹ̀kẹ́ àtẹlẹsẹ̀ ònù Jẹ́ ń paná ìkẹ́ lè rí. Ẹ rí, oníkẹ̀kẹ́ àtẹlẹsẹ̀ kò lè gba orí walkway yìí, walkway tí mo nà sí yìí, walkway yìí. Wọ́n ló ní kẹ̀kẹ́ àtẹlẹsẹ̀ ò lè gbà, ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ gba orí bí ìkọjá, òun rèé. Oníkẹ̀kẹ́ àtẹlẹsẹ̀, wọ́n ló lè gba orí zebra crossing kọjá. Tó bá jẹ́ ẹlẹ́sẹ̀ nìkan ni, eléyìí nìkan tẹ̀ ń wò ní ó wà. Tó bá jẹ́ kẹ̀kẹ́, wọ́n fi kékeré yìí sí só ti yé yín báwọn. Oníkẹ̀kẹ́ àti ẹlẹ́sẹ̀ lè gba bí ìkọjá. Ṣé ti rí oríṣiríṣi road signs? Ẹ wo gbogbo lẹ̀lẹ́ rí ìtàn mark lọ yìí, kì í kàn ṣe ìlà àárín méjì tá a mọ̀ ọ́ là. Tẹ́ ẹ bá ti fẹ́ dé roundabout, road sign roundabout ní kíní round tẹ́ rí, road sign roundabout lélẹ̀. Ṣé wá rí kíní cursor triangle tán gbé sókè hùn, ara road sign ni. Ẹ lè rí. Ẹ wò, oníkẹ̀kẹ́ kan tún rè, òun rè. Gbogbo nǹkan kì í gbogbo nǹkan fà sí títì kì í ṣe design o, kì í ṣe pé wọ́n fi ń ṣe o. Ẹ jẹ́ wọ́n á mú yín lọ sí one way tàbọ́nà tẹ́ ẹ̀ lè gbà, tẹ́ ẹ̀ lè enter, tẹ́ ẹ̀ rí sign bẹ́ẹ̀. Ẹ ń bá ti ríru sign rí ní Nàìjíríà yàtọ̀ sí Lẹ́kí, kì í ṣe gbogbo Lẹ́kí gan ló nírú sign tí mo fẹ́ fi hàn yín. Ẹ ń bá ti rí rí one way, one way, one way, ẹ wá fi hàn mí. Ó ń rèé, one way rèé. Ẹ lè wọnú títì láti bí báyìí, ẹ lè wọ̀. Ṣé ti rí one way rèé? Ọ̀nà tún gbé sí apá kejì yẹn lọ́ọ̀kan o. Bí ẹ̀ ń zoom ẹ̀, bóyá yóò ṣe zoom. Ó nù wo. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú wa, tẹ́ ẹ ní ìrọ́mọlọ́mọ lọ ń dúró fún mi, ó rò pé mo fẹ́ kọjá. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú wa wípé ẹ̀ à ń sọ̀rọ̀ sí Sanwó-Olú, àwọn sójà jáde, wọ́n ń bú Sanwó-Olú, àwa náà wá ní ẹ ń tán ṣe yẹn ò dáa, kinní kan kàṣá, kinní kan ká òdì Sanwó-Olú wọn. Àwọn gọ́ọ̀mẹ̀ntì yín ò ṣe nǹkan kan, wọ́n ń parọ́ tàn yín ni. Àwọn gan wọ́n gba one way ju táńdálẹ̀ lọ. Àwọn gọ́ọ̀mẹ̀ntì yín, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kí Nàìjíríà dàbí ìlú òyìnbó, àwọn gọ́ọ̀mẹ̀ntì yín gan wọ́n gba one way ju. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn ará Kòròdú, wọ́n á sòótọ́ fún yín, wọ́n á sòótọ́ fún yín. Sanwó-Olú ò ní ẹnu ọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ni Fálànà náà wá jáde. Ó dà pé Fálànà gan ti fẹ́ dẹlẹ́jọ́, ó ti fẹ́ dẹlẹ́. Bàbá yìí ti fẹ́ dẹlẹ́jọ́ wẹ́wẹ́. I'm sorry to say, bàbá yìí ti fẹ́ di ẹlẹ́jọ́ wẹ́wẹ́. Ń tá a mọ̀ wọ́n sí tẹ́lẹ̀, wọ́n sì ń di ẹ̀ mọ́. Fálànà náà jáde, òun ó mọ, òun ó mount pressure kí ìjọba kan mú sójà yẹn. Kó sí nídìí òfin. Tẹ́mi bá jẹ́ bí mi ò ṣe ka lọ́ọ̀ tó yìí, tí n bá jẹ́ adájọ́, tí n bá dúró fún bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ tó sọ̀rọ̀ yẹn, bọ̀bọ̀ tó mú yẹn, tí n bá dúró fún wọ́n, win ní Lagos State. Màá win ní Lagos State, màá tún win ní Fálànà. Màá win ní Lagos State, màá tún win ní Fálànà tí n bá dúró fún bọ̀bọ̀ yẹn, torí ọ̀rọ̀ kétékété ránunrànun náà ń sọ. Bẹ́ẹ̀ bá lọ wo títì, torí ẹ̀ mo ṣe lo picture, ẹ jẹ́ n tún lò mí. Tẹ́ ẹ bá lọ wo títì tí Sanwó-Olú tó ti ń sáré kiri, ẹ jẹ́ n tún lo picture míì kó lè yẹ à, torí àwọn kan ọ̀rọ̀ yìí tètè yàn. Ẹ jẹ́ n fi irú eléyìí hàn yín. Ibi tẹ́ ẹ bá ti rí road sign nínú eléyìí tí mo tún lò sókè, kẹ́ ẹ fi hàn mí bẹ́ẹ̀ o, kẹ́ ẹ compare pẹ̀lú. Wọ́n tún gbé títì bíi náà sí nísìn, àbàyàn kankan jẹ́ òun rèé. Wọ́n tún gbé títì bíi sí. Kò sí road sign tẹ́ bá rí ń bì, ẹ rò pé bóyá wọ́n fi design ni. Gbogbo kò síbi tí ò sí road sign. Road sign lórí ibi tẹ́lẹ́sẹ̀ ń gbà tẹ́mi wáyé, road sign ti wá lélẹ́yìí, ẹlẹ́sẹ̀ lè gbà bí. Tẹ́ ẹ bá ti rí irú sign eléyìí, túmọ̀ ẹ̀ ní wípé ẹ lè cross títì. Òun rèé, ẹlẹ́sẹ̀ lè cross títì. Òun rèé, ó ní mo fi hàn yín. Ẹ bá ti rí signboard hùn, ẹ rí, ẹ tún rí kí wọ́n kàn ń dédé fàlà wèrè káàkiri. Ìlàgán ò. Ẹ wo títì tí Sanwó-Olú ti mú yàn nìyẹn o. Ẹ wo ṣe léyìí tí mo fi hàn yín. Ìlàgán ò sí ní gbogbo títì yẹn. Kò sí tó sọ wípé wọ́n ń wè. Ṣe rí program tá à ń ṣe yìí, àfi bà òfin jẹ́ o. Kò sófin Nàìjíríà. Àdẹ̀ fi sọ wípé àwọn sójà yẹn pé wọ́n right, wọ́n right. Ṣùgbọ́n tá a fi ń sọ fún yín ni wípé àti sójà o, àti Sanwó-Olú o, ìkànkan náà ni wọ́n. Ìjọba gbogbo àwọn gangan, àwọn náà là ń pè ń jọba, àwọn là ń pè ń jọba. Ṣùgbọ́n tí ó wá ṣẹlẹ̀ ní wípé, ṣe rí, inú ń bí àwọn èèyàn. Tá a bá sọ pé inú ń bí àwọn ọmọ Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé àwọn ọmọ Nàìjíríà tí ò ní pa, àwọn ọmọ Nàìjíríà tí ò léèyàn, àwọn ọmọ Nàìjíríà tí ò ní olùgbèjà. Irọ́! Àwọn ọmọ Nàìjíríà kan náà wà tó jẹ́ pé wọ́n lólùgbèjà. Òjò ń pa kámẹ́rà ẹ̀, mọ́ bínú. Àwọn ọmọ Nàìjíríà kan náà wà tó jẹ́ pé wọ́n ní olùgbèjà.
Àwọn army, àwọn ọlọ́pàá tẹ̀ ń wò yẹn, inú ń bí wọn. Àwọn tó wọṣọ ogun, inú ń bí wọn. Alágbádá, inú ń bí wọn. Inú ń bí àwọn ọmọ Nàìjíríà sí ohun tí àwọn olórí wa ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi love, ẹ máa bá mi like, ẹ dẹ̀ mọ́ gbàgbé, ẹ bá mi share ẹ̀. Mo dẹ̀ send hashtag kan, #Ọ̀gbẹ́niBobby. Yóò dùn mọ́ mi nú kẹ́ ẹ tẹ hashtag yẹn tá a bá ti parí ètò, kẹ́ ẹ follow hashtag yẹn. Gbogbo program tí n bá ń ṣe, kíákíá lẹ máa máa rí. So gbogbo eléyìí tí Fálànà ń jánu ẹ, òun máa mount pressure kí wọ́n gbé bọ̀bọ́ yẹn lọ ilé ẹjọ́, kí wọ́n ṣe ẹ lè win ní bọ̀bọ́ yẹn tó bá ní good lawyer. Àfi tẹ́ ẹ bá ṣe ẹ̀ wá lọ rí road sign síbẹ̀. Kí ló ṣe Nàìjíríà? Ọ̀pọ̀lọpọ̀ drivers ní Nàìjíríà, inú ewu lẹ̀ ń gbà kọjá, inú ewu. Ọ̀pọ̀lọpọ̀ ò lè drive, ọ̀pọ̀lọpọ̀ wa ò lè drive mọ́ Nàìjíríà tá a bá padà dé Nàìjíríà, torí gbogbo drivers license tá là ń gbé kiri nígbà tá a wà Nàìjíríà, òfúùtù fẹ́ tẹ̀ lórí irọ́ ni, òfúùtù fẹ́ tẹ̀ lórí irọ́. Gbogbo bí ni road signs wà. Iná rèé tó lọ yìí, ẹ lè rí wáyà kankan. Àfi bá gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà jẹ́, ṣùgbọ́n àwọn olórí yín tẹ̀ ń pọ́nlé ẹ ẹ̀rí èèyàn gbèjà yín Nàìjíríà, odidi sójà, Ọlọ́run kọ ẹ̀yìn wọn síra wọn ni. Àti sójà àti Sanwó-Olú, kí ni ìyàtọ̀ wọn? Kí ni ìyàtọ̀ wọn? Kí ni ìyàtọ̀ wọn? Iná rèé, títì tó ti mú wọn yẹn, tó bá jálẹ̀ ni òun gan ò ní dúró ń bẹ̀, torí inú ewu ló wà, kò sí ní kò ní síná. Títì tó ti ń sáré kiri tó ti lọ́ mú yẹn, tí mọ́tò bá gba, ta ló ránṣẹ́? Is a failed government. Wọ́n ti já àwọn aráàlú kulẹ̀, wọ́n wá ń lò gbójú. Òun lélẹ́yìn sìn, títì rè, iná rè, ohun rè, street light rè, ẹ̀ lè rí wáyà kankan, jákàjàgà jogojogo, kò sì fail rí. Ọjọ́ tí wọn bá ní tan street light, ẹ ti máa rí notice lára ẹ̀, wọ́n ti máa tẹ ẹ paste notice sára ẹ̀ wípé àwọn fẹ́ ṣe maintenance. Nílùú tí ò ní ọrọ̀ ajé ta ní, àwọn inú ń bí àwọn èèyàn. Ìkanra everybody fi ń sọ̀rọ̀, ìkanra everybody náà fi ń sọ̀rọ̀. Nàìjíríà, failed government. Tí ì bá ṣe failed government ni, ṣé Sanwó-Olú wà lára LASTMA àbó ń jẹ́ traffic kínní? Ṣé òun jẹ́ traffic kínní tó fi lọ ń mú kínní? Kò ṣe kó àwọn èèyàn síta? Kò níye bọ́jẹ̀tì tó ń fún àwọn LASTMA ni? Kò níye owó tó ń kó jẹ ni? Ó níye bọ́jẹ̀tì tó ń fún àwọn LASTMA náà, tó ń fún àwọn traffic wardens, àwọn ọlọ́pàá. Ṣáwọn èèyàn ò ṣiṣẹ́ wọn mọ́ ni? Gbogbo àwọn ọlọ́pàá tó ń kó kiri yẹn náà, tẹ́ ẹ bá mọ rate táwọn èèyàn fi ń gba one way, ẹ lọ sí Kòròdú way sẹ́, tẹ́ ẹ bá mọ rate táwọn èèyàn fi ń gba one way, á yà yín lẹ́nu. Rate tán fi ń gba one way á yà yín lẹ́nu. Traffic amúyàn, traffic 6 hours, 7 hours, mi ò rí rí bí, mi ò rí rí, mi ò rí rí. Traffic 6 hours, ìgbà míì lóru ilẹ̀ àmọ́ ó mú mi rí ngbà kan tí mo wá Nàìjà, traffic kan mú mi láàrin òru, mo ní yé tá a sì ṣe ń bọ̀ látàbúrọ̀dù, gbogbo ẹrù wà nù mọ́tò, àdélé until 2 a.m. Ṣé irú situation yẹn yóò ní gba one way? Frustration pọ̀ Nàìjíríà. Kékeré nìyẹn. Mi ò sọ pé one way dá o, ṣùgbọ́n failed people, failed government ní Nàìjíríà. Sanwó-Olú ò lẹ́nu ọ̀rọ̀ títí tẹ́ ẹ̀ ṣe sign, road sign ẹyọ kan ò sí bẹ́ẹ̀, ń lẹ̀ ń wò yẹn. Ibi tẹ́ ẹ bá ti rí road sign, ẹ sọ fún mi. Odidi Èkó, odidi Lagos, kò sí road sign ẹyọ kan. It's not an excuse láti gba one way o, kò ń ṣe excuse, but a ti gbọ́ oríṣiríṣi. Ṣé kò ń ṣe Èkó náà tí LAWMA ti lọ́ máa yí ojú one way tán, máa yí sí kinní tán níjẹ́ driver rí, tán máa gbé road sign ibi tí one way bá wà gan, tán máa gbé road sign pamọ́ síbẹ̀ tàbí kán lọ yọ́ dànù. Ó ti ṣẹlẹ̀ sí mi rí dáadáa ní Ìdúmọ̀tà. Ìdúmọ̀tà yẹ́ ẹ̀, tẹ́ bá tiẹ̀ dé Ìdúmọ̀tà, tẹ́ bá dé Balógun, tẹ́ dé gbogbo àwọn broad street yẹn, àwọn road sign wà ń bẹ̀. Ṣùgbọ́n bí kan wà táwọn LASTMA tó lọ gbé kinní yẹn pamọ́, òun lélẹ́yìí. Tẹ́ ẹ bá ti fẹ́ gun orí bump, wọ́n ti sọ fún yín in 30 òun rè iye tẹ́ lè gbà rèé.
Ṣé ti rí? Kí ló ṣe fóònù tó? Ṣé ti rí bẹ́ẹ̀? Tẹ́ bá fẹ́ gun bumps, ẹ ń láti slow down 30 kìíní lẹ́lẹ́ iye tẹ́ máa reduce speed yín sí lélẹ̀. Òun rè, sign ti wà ń bẹ̀, 50 meters. Ẹ máa rí i pé a máa dé orí bump yẹn sí. Tẹ́ bá ti dórí bump yẹn náà, ẹ máa rí oríṣiríṣi signs níbẹ̀. Territory tàwa yìí, àwọn ọlọ́pàá òun rèé, kíní wọn lélẹ̀, akoto wọn nìyẹn. Ẹ máa oríṣiríṣi signs. Wọ́n fi kíní design lásán. Bump lélẹ̀ sìn, ṣe ti rí? Wọ́n tún fún ní yellow line, ó tiẹ̀ ti ń parẹ́ díẹ̀díẹ̀. Bump lélẹ̀, wọ́n ti alert wá mẹ́ẹ̀. Òun rè, iná lẹ̀ ń wò ká kì í. This is a failed kíní. Agídí ní Sanwó-Olú ń kó borí. Kò ń ṣòun ló yẹ kó máa ṣiṣẹ́ tí àwọn LASTMA tó gbà síṣẹ́ tán sanwó oṣù fún. Tó bá jẹ́ wípé wọ́n jákulẹ̀ ni, kò ní ìdí kó mọ wá títì kó ṣẹ̀ wá mọ́ ṣe gbogbo agídí tó ń ṣe yẹn. LASTMA ti jákulẹ̀, ọlọ́pàá ti jákulẹ̀. Gbogbo àwọn ọlọ́pàá tó kó bọn, kó gbogbo ẹ̀tọ́ dání tó ń tẹ̀lé kiri yẹn náà, àwọn náà ń gba one way o. Wọ́n ń gba one way bẹ́ẹ̀ ṣe rí wọn yẹn. Gbogbo àwọn ọlọ́pàá tó kó gbogbo ẹ̀ dání tán ń ṣe bí ẹni pé èèyàn gidi làwọn, ẹ yá mú ọ lọ, yá ìwọ arrest sójà yẹn, àwọn gan ń gba one way. Àti rí àwọn politician wọn tó jẹ́ wípé ọlọ́pàá ló máa lead wọn gba one way. Kì í ṣe one way nìkan náà ń gbà náà, wọ́n ń gba BRT, wọ́n ń gba BRT. Ṣé lawlessness iṣẹ́ bẹ̀rẹ̀ ní Nàìjíríà ni? Yellow line mean reserve. Tó bá reserve ibìkan fún yàn, àwọn taxis, àwọn kìíní ló máa ń lò, then wọ́n máa ń lò fún bumps. Ẹ wo irú eléyìí sìn, this is red line lórí walkway. Red lélẹ́yìí sìn lórí walkway. Oríṣiríṣi colours ló wà ibi mo ti mọ gbogbo ẹ̀. Then tẹ́ bá fẹ́ gorí bumps ń bì, àwọn artificial bumps kan wà tí wọn kì í raise báyìí. Eléyìí, concrete náà fi raise ẹ̀, wọ́n kàn ra raise ẹ̀ díẹ̀, kò dẹ́ni sí àwọn bumps irọ́ tá a máa ń ṣe Nàìjíríà rí. So wọ́n máa fi line sí. Caution ní yellow line mean. Everywhere tó bá ti rí yellow line, ìtumọ̀ ẹ̀ ní caution or iṣẹ́ ń lọ lọ́wọ́. Tó bá jẹ́ wípé irú àwọn bọ́ọ̀dù báyìí náà lò, iṣẹ́ ń lọ lọ́wọ́ ń bẹ̀ nìyẹn. Kò sí kankan rú ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ drivers ẹ̀ ń drive lẹ́kọ̀ọ́, sign mélòó lẹ mọ̀? Inú ewu lóníkálukú rìn, kò sẹ́ni tó mọ ọ̀nà ẹ̀. Ta ló lọ́nà ní roundabout? Ta ló ṣe kinní kan? Sanwó-Olú wá jáde, òun ká gidi borí òun gan. Tí n bá wà ń bẹ̀ lọ́jọ́ yẹn, máa bí pé one way sign dà ń bì. Wọ́n á máa rẹyin máa yẹ ẹ̀ nílé sọ̀rọ̀. Àwa ń sọ̀rọ̀ ń bí o, à ń sọ̀rọ̀, à ń bá state governor sọ̀rọ̀, à ń bá wọn sọ̀rọ̀ dáadáa ń bì. Tá a máa sọ̀rọ̀ pé wá, a máa jókòó, torí wọ́n mọ̀ pé tó bá dìgbà election, èèyàn ṣe kókó. Kí ló dé? Ẹ wá kó ọlọ́pàá, ẹ kó gbogbo ẹ, ẹ kó bọn, ìbọn yẹn náà fi ń ṣe kínní, náà fi ń ṣe. Àwọn army wá jáde. Ẹ mọ́ sí mi gbọ́, mi ò sọ pé ní tí army yẹn ṣe kò dáa o, ṣùgbọ́n àwọn méjèèjì níjọba àti army o àtàwọn ọmọ army, àwọn ọmọ yẹn ń bínú o. Àwọn ọmọ kéékèèké inú army yẹn, wọ́n ń bínú gan, wọ́n ń bínú gan. So gbogbo ẹ̀yin tọ́rọ̀ òye, ìtumọ̀ ọ̀rọ̀ yìí rèé o. Ẹ ẹ bọ ẹ̀gbẹ́ni Bobby, ṣé ò fẹ́ kí Nàìjíríà dàbí ìlú òyìnbó ni? Àwọn olórí yín lè jẹ́ àwọn ò nírò àwọn olórí yẹn ń bí o. A nírò àwọn leaders tẹ ní Nàìjíríà ń bí. They are just set of wọn wúlò, wọn wúlò. Greediness ti báyé wọn jẹ́. Ẹ bá ń love, ẹ bá ń like program yìí, ẹ bá ń share ẹ. Greediness ti báyé wọn jẹ́. Ẹ já kúrò lórí yẹn. Lórí ti justice fún Mohbad, ee, wọ́n ti dọ̀rọ̀ irú pátápátá o, wọ́n ti dọ̀rọ̀ irú pátápátá. Gbogbo àwọn tá a rò kàn ń jàjà justice, èyí náà ti rí báyìí. Gbogbo àwọn tí ń gbè sí bàbá Mohbad lẹ́yìn, wọ́n ti kẹ̀yìn sí bàbá Mohbad báyìí. Ó ti dojú ọlọ́mọ òtó. Bàbá Mohbad náà ti kọ lẹ́tà sí Wùmí through lọ́ọ̀yà. Oríṣiríṣi ṣà ń ṣẹlẹ̀. Mo ti sọ pé mẹ́nu mọ́ lèmi ò fi ṣe. Wọ́n ti dẹjọ́ yẹn rú. So mi ò fẹ́ bá wọn mọ́ ṣe wàdùwàdù. Èyí tẹ́ ń bi mí pé side ibo mo wà, side ibo lẹ́yìn náà wà nísìnyí o. Kémi náà bí yín nírú question yẹn báyìí. Side ibo lẹ wà wọ? Ẹ̀yin tẹ́ ń mú side, ẹ̀yin lè ní mo wà, ẹ̀yin tọ̀hún, ẹ̀yin lẹ dẹjọ́ irú, ẹ̀yin ni.
Báwa blogger ṣe ṣiṣẹ́ tó, wọ́n wá gbé àwọn bloggers kan dìde. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Nàìjíríà, òye á máa yé yín náà. Ẹ̀ẹ̀kan ẹ̀ kí ń pẹ́ gbàgbé nǹkan ni wàhálà yẹn nìyẹn, ẹ̀ kí pẹ́ gbàgbé nǹkan. Mo tún fẹ́ kí Very Dark Man o. Very Dark Man ó ń ṣiṣẹ́ dáadáa, ó ń ṣiṣẹ́ takuntakun. Ọjọ́ tí road safety mú Very Dark Man, àmọ́ tí Very Dark Man náà fojú wọn rí, inú mi ìbá dùn ká ní Very Dark Man àti Sanwó-Olú ni wọ́n jọ ní encounter lọ́jọ́ yẹn. Ká ní Sanwó-Olú àti Very Dark Man jọ ní encounter, ọ̀rọ̀ ìbá yé Sanwó-Olú dáadáa. Ó kàn ká gidi bolẹ̀ ni. Sáà tí ó kówó jẹ ló wà, ẹ̀kọ́ mọ́ kó jẹ second term ẹni kò níṣẹ́ kankan tí ó ṣe Nàìjíríà. Gbogbo iṣẹ́ tí ó ṣe náà lẹ ti ń rí wọn, yóò mọ ká gidi bolẹ̀ ni, ẹ mọ̀ rí dáadáa. Torí kí làwọn ọlọ́pàá tó fi sí títì ń ṣe? Ṣé kò ní sẹ́mi tó ń ṣe ni? Ọ̀rọ̀ lúmọ̀ lágbára ju owó eléyìí tó ń ṣe yẹn lọ. Wọ́n á ń sọ ara ẹ̀, ń sọ ara ẹ̀. Irọ́ ni lórí irọ́ lórí irọ́. Ẹ̀yin ọmọ Nàìjíríà tí wọ́n ń polówó, wọ́n ń polongo àwọn nǹkan kan fún yín, èmi náà mójú mi débẹ̀. Ẹ má jẹ́ kán gbà yín nù 2024 yìí. Owó tí ò sí, ẹ má jẹ́ kán tún gbà lápò yín. Ẹnu àwọn èèyàn dùn o. Bóyá ń tọ́ nǹkan ńlá kan tó wá bá yín lórí ẹ̀rọ ayélujára ni, kò yé wa o. Bàbá mi Aláàjì, má jẹ́ kó dùn mí, yóò dára fún yín. Iṣẹ́ ẹ̀sìn wa Nàìjíríà, bàbá tó lè ròyìn fún yín nù, yóò ti sú bàbá yẹn ní ìsìn. Bẹ́ẹ̀ yẹn bá travel láti òkè òkun lọ Nàìjíríà pátápátá, tó bá fi máa lu ọ̀sẹ̀ kan, yóò ti sú ọ. Gbogbo excitement tó ń gbé lọ, mo fẹ́ lọ gbádùn Nàìjíríà, mo fẹ́ lọ ṣe fàájì Nàìjíríà, tó bá máa lu ọ̀sẹ̀ kan, yóò ti sú ọ, yóò ti sú ọ, nítorí wípé oríṣiríṣi tí òye orí lọ́mọ rí. Ọmọ complain, kò sí iná, kò sí nǹkan kan ni. Ọ sì ti mọ̀ náà po tó lọ pé kò sí iná. Ilé fàájì fẹ́rẹ́fẹ́ ní Nàìjíríà. Ó bá ti sọ̀sẹ̀ kan, kó sá padà, kó sá padà. Ah, mo ti gba justice for Mohbad, ọwọ́ Ọlọ́run ló wà. Á gbàgbé rẹ, á gbàgbé ẹ̀bẹ̀ tọwọ́ Ọlọ́run ló wà mà. Àríọlá Adédèjì, ọwọ́ Ọlọ́run ló wà. Ọlọ́run nìkan ló lè ṣe tó lè da ojú àwọn ọ̀tá ìdílẹ̀, torí wọ́n ti fojú ara wọn hàn báyìí. Àwọn ọmọ Nàìjíríà náà sì ti rí wọn pé wọ́n ti fojú ara wọn hàn. N tí mò ń mẹ́nu bà, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ má jẹ́ kán gba yín owó tí ò sí. Ẹ tún ń kó lọ. Ẹ wọ́n ti ń fi ẹ má affiliate, affiliation àbí kí náà ń pè affiliate marketing náà tó fi ń gbà àwọn èèyàn ń sìn. Bọ̀bọ̀ kan wà tó wà lórí Facebook tó ń pè ní Mentee, tó máa ń criticize àwọn artist báyìí. Àwọn ló máa ń sọ̀rọ̀ nípa ta ló sọ̀rọ̀ last, tó máa ń sọ̀rọ̀ nípa Davido, máa ń sọ̀rọ̀ nípa Wizkid. Bẹ́ẹ̀ Wizkid ló bú last, ló criticize last. Ó criticize Wizkid last. Ó ní mọ́tò tó rà yẹn kò yẹ kó rà, ó ti pọ̀ jù, bó yẹ kó fi help àwọn ọmọ Nigerians, ìyà pọ̀ ń tà. Ó dẹ̀ sọ̀rọ̀ gidi, ṣùgbọ́n ẹ má jẹ́ àtanra wa o. Ẹ máa sọ wa, ẹ máa sọ ẹnu wa. Onírọ́pọ̀ nu wa o. Ọ̀wá tá à ń pera wa ń bloggers, onírọ́pọ̀ nu wa. Ọ̀wá tá a lá mentor àwọn èèyàn, òun náà ló ń láwọn mentor. Onírọ́pọ̀. Ó kówó kan jáde lánàá àbí jẹta, mo rí fídíò yẹn. Ara tó jẹ́ kí n lọ check kínní yẹn nìyẹn. Ó kówó kan jáde, $5,000. Ó ń fi hàn àwọn èèyàn wípé èèyàn kan fẹ́ wá ṣe advert ní orí platform òun. Òun wá sọ wípé kàkà tó máa fi gba owó lọ́wọ́ ẹ̀ láti ṣe advert, pé kóun náà kọ́kọ́ lọ try kìíní yẹn. Ó wá ní láàárín oṣù kan, iye tó ń make nìyẹn. Irọ́ ni o, irọ́ náà ń pa fún yín o. Ẹni tó introduce àwọn èèyàn, èmi náà mọ̀ọ́mọ̀ lọ bẹ̀ torí mo fẹ́ kọ́ kinní yẹn, mo fẹ́ wo béèyàn ṣe ń gba 500,000 as extra money apart from salary. Extra hustle ló pè pé if you want extra hustle. Mo dẹ̀ mọ̀ ń pa affiliate marketing dáadáa. Ó ń jáwó ń bí báyìí. Affiliate marketing ó ń jáwó bet, kò ń ṣe bí wọ́n ṣe ń pọ́nnu mọ́ ní Nàìjíríà yẹn. Wọ́n ń parọ́ fún yín. Mo wá fẹ́ wo báwọn ṣe ń ṣe, bóyá lóòótọ́ ni. Mo wá fẹ́ lọ learn ẹ̀. Wọ́n la máa sanwó, mo dẹ̀ ti ready. Torí tiyín àtàwọn kan ni mo ṣe fẹ́ lọ learn ẹ̀, pé tí n bá ti mọ̀ ọ́n, n ó kọ́ àwọn èèyàn lọ́fẹ̀ẹ́ tó bá jẹ́ pé ó ń work lóòótọ́. Ṣùgbọ́n ibi tí ẹ̀rù ti kọ́kọ́ ń bà mí, tí mo ti ń kíyèsí, tí mo ti ń tibi ìsáná kíyèsí oògùn, ni wípé èló ní salary àwọn èèyàn nígbà tẹ́yìn bá ń pe 500K ní tẹ́ ń pe 500K ní side hustle pé with your salary. Ẹlòmíì ń gba 50,000 salary, ẹlòmíì ń gba 100,000. Ìyá wa kan gan tiẹ̀ reach out sí mi lórí ẹ̀rọ ayélujára, mo ṣẹ̀dá wọn lóhùn láìpẹ́ ni, tó ń bẹ̀ mí pé àwọn náà fẹ́ tiẹ̀ ṣe nǹkan kan lórí online, àwọn náà fẹ́ pawó lórí online, kí n jọ. Mo ní kán má worry, ṣùgbọ́n mo ti find out pé irọ́ pátápátá Irọ́ ni wọ́n ń pa o. Owó tí ò sí lọ́wọ́ yín, ẹ mọ́ rèé fi register o, ẹ mọ́ rèé fi ṣe affiliate marketing tẹ́ ẹ mọ̀ díẹ̀ o, torí wọ́n ní sọ bí business yẹn. Wọ́n á ní kẹ́ ẹ wá ṣe seminar ni, wọ́n á ní kẹ́ ẹ wá fún seminar, kẹ́ ẹ wá fún webinar. Tí wọ́n bá ti ń sọ pé kẹ́ ẹ wá fún webinar, tẹ́ ẹ tún lọ webinar yẹn, tí wọ́n wá sọ wípé àwọn ò tí ì ní fi rí bọ́n ṣe ń ṣe business yẹn hàn yín, àfi tẹ́ ẹ bá sanwó, irọ́ náà ń pa. Kò sí nǹkan kan tó ń bò ń bẹ́ẹ̀ o. Ibi tí mo ti wá káàṣírí wọn ni wípé nígbà tí mo wá, ó wá create, ó wá send the link, mo wá lọ click link yẹn, wọ́n wá add mi sí group kan lórí WhatsApp. Nígbà tí mo dé orí WhatsApp group yẹn, mo rí wípé ó block comment, ó block chat section, kò jẹ́ kí anybody sọ̀rọ̀. Èrò ti pọ̀ ń bẹ́ẹ̀, wọ́n ti pọ̀. Ó block chat, òun nìkan ló ń sọ̀rọ̀ as admin. Ó ṣà ń sọ̀rọ̀, mo ṣáà rí i pé ó ń send message, the same message náà ló ń repeat, ó ṣàfi ń gbéra ẹ̀ lárugẹ. Ah, mo ní ó dàbí pé ara àwọn one chance lélẹ́yìí o. Mo ṣáà ní sùúrù. At the end of the day, ó wá send video kan téèyàn kan ti ń ṣe testimony bó ṣe make owó, bó ṣe lọ Dubai. Doctor kan, ó ní doctor lòun, ó ní ibẹ̀ tó ń fi léyìí ṣe side hustle, òun máa ń pa 500, òun máa ń pa 700K. Mo á wò pé, ah, àwọn ọmọ Nàìjíríà dẹ̀ níyà ń já àwọn, wọn ní ebi ń pa wọn, wọ́n dẹ̀ níyà pọ̀ ní Nàìjíríà. Èèyàn kan dẹ̀ ń fi 500K ó fi ń ṣe side hustle. Òtútù mú bí gan, mo kàn ń gara ni. At the end of the day, bí lady yẹn nu lady yẹn, mo ti wá gbọ́ orúkọ business yẹn, mo ṣẹ̀ wá lọ ṣe findings mi, mo wá rí wípé, ah, gbogbo àwọn business tán kó jọ yìí, how to do Facebook, how to do online kinní kan, how to make kinní kan, ṣé Facebook gan, ṣé Facebook fúnra ẹ̀ gan fàyè gba Nàìjíríà? Ẹ má jẹ́ kán tàn yín o. How to do YouTube, ó lẹ ṣe fẹ́ kọ́ àwọn èèyàn how to do Facebook, how to do YouTube. Àti kọ́ àwọn èèyàn bí, ṣùgbọ́n at the end of the day, Facebook gan ó ti yọ Nàìjíríà kúrò. So ń tẹ́ ẹ lè kọ́ láì ṣe pé wọ́n kàn ń tàn yín ni. Gbogbo ẹni tó bá ti ń fi business, tó bá ní ẹ wá kọ́ business, kẹ́ wá ní skill, tó bá ń fi skill yẹn pamọ́ fún yín, irọ́ ló ń bò, irọ́ ló ń bò. Ẹ kọ́kọ́ bí irú business wo, ṣàlàyé. Ṣé káfíńtà ni? Ṣé kinní kan ni? Ọ̀nà wo ló fẹ́ gbé gbà? Kó ṣàlàyé, kó tiẹ̀ kọ́kọ́ ṣàlàyé, kó mú yín mọ̀nà. So ẹ jọ̀ọ́, ẹ ṣọ́ra yín, kọ́ lọ́n sọ yín. Owó tí ò sí, ẹ mọ́tún rèé mọ́ kó dàálẹ̀ o. Mo mọ̀ pé eagerness, success, ohun tí ń tì wá báyìí àti ginger ara wa gan ní last year. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ make ẹ̀, ẹ̀ dẹ̀ máa make ẹ̀, but ojúsùnùkùn náà ni o. Ẹ farabalẹ̀ ni o, ẹ farabalẹ̀. Àwa náà ń ṣiṣẹ́ takuntakun, a kàn fẹ́ mọ́ sọ̀rọ̀ pé a kàn wá ń gbà yín níyànjú lásán. Àwa náà kàn fẹ́ dé lọ́jọ́ kan ká ní àti rọ́nà àbáyọ, báyìí báyìí lẹ́sìn, báyìí báyìí lẹ́sìn, a sì ní gbowó mi nígbà kọ́bọ̀ lọ́wọ́ yín. So èmi náà ń wá àwọn ọ̀nà. So Ọlọ́run ó jò ju wá sí o. Mọ́ sọ̀rọ̀ tínú o, mọ́ sọ̀rọ̀ tínú. Àṣẹ ìbẹ̀rẹ̀ ọdún 2024 ni o. Ó lè mọ́ sí tó jẹ lórí tábìlì rẹ̀ lẹ́nu. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ń send message sí mi láti gbà tá a ti ṣe give away tán, ebi ń pa mí, ó ti pọ̀ jù. Ebi ò ní pa yín, ebi ò ní pa yín. A ti parí give away, a ti parí give away. Àwọn arúgbó la fẹ́ mú ṣe ní ìsìn. Àwọn arúgbó la fẹ́ mú ṣe. Àwọn èèyàn sì ti ń dá wa lóhùn. Ìyá wa ní UK, mo ti wọ́n ti ń béèrè account number mi, mo sì ti ń send ẹ̀. Ìyá wa ní UK, mo ti add yín sórí nọ́mbà mi. Ẹ yé parúgbó lájẹ̀ mọ́. Gbogbo àwọn arúgbó yín tẹ̀ ń pè lájẹ́ yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá wa wá wọn. Àwa fẹ́ fún ọ lówó, a fẹ́ fáwọn àjẹ́ yín lówó. Àwọn ọjà ibi tán tó ìwọ tó bá ti lọ sọ́dọ̀ wòlíì rẹ tán lájẹ́ níyà rẹ, sábà wa send àdírẹ́sì àjẹun, àwa fẹ́ fún ọ lówó. Arúgbó, owó oṣù láti fẹ́ mọ́ fún wọn. Kì í ṣowó pé kankan, ó lè kéré, ṣùgbọ́n owó oṣù a fẹ́ ẹ́. Vai, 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 no.
Ce l'hai tessera?
No, no.
Una tessera?
No, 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 ce l'ho. So lọ́rọ̀ kan, àwọn arúgbó yín, owó oṣù láàmú fún wọn, bó ṣe kéré, ìbá kéré, tó bá ti ń wá lóṣooṣù. Àwọn àjẹ́ tẹ́ ń pè lájẹ́, àwọn yẹn làwa fẹ́ fún ní nǹkan.
Àwọn tí àrùn arúgbó ń ṣe tẹ́ ẹ ti mú lájẹ́ Nàìjíríà, àwọn yẹn la fẹ́ dá lóhùn. Kì í ṣe pé a mójú kúrò lọ́dọ̀ gbogbo àwọn youth náà, a mọ̀ ṣe wọn bá tá a lè ṣe, ṣùgbọ́n a ní fún youth lówó, a fún youth lówó mọ́. Bá a bá ti rọ opportunity, a mọ̀ já youth sí n tá a ṣe fún youth nù. Bá a bá ti rọ opportunity, a já ọ sí i. Bá a ṣe ṣe fún alálàyé of Africa, n tá a ṣe fún youth nù. Arúgbó la fẹ́ mójútó. Bọ́ọ̀lù iṣẹ́ tọ́lọ́run rán wa ní 2024 nù. Bó bá tún rán wa míì, bá a ṣe ń bá a lọ yìí, á fi kún. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ràn wá lọ́wọ́, àwọn ìyá tí ò lè rìn, tí ò lè yàn, tí ò lọ́mọ, àwọn arúgbó míì wà, abara ni wọ́n, amúkùn. Imagine kéèyàn wà ní kékeré kan bíi bóyá lẹ́sẹ̀ kan ni tí ń lo ọ̀pá, tí ń fọ̀pá rìn láti kékeré, tó bá wá darúgbó, bóun ni ó ṣe máa ṣe nígbà tí gbogbo ara bá ti di kùjẹ́kùjẹ́? Àwọn tá a fẹ́ ṣe fún nu, àwọn arúgbó tí ń yàgbẹ́ sára, tí ò rí èèyàn tọ́jú wọn. Àwọn òyìnbó ń bí wọ́n. Mo kọjá ní garden àwọn arúgbó kan níbẹ̀ yẹn nísìn. Wọ́n ní garden tó ti ń tayò, tó ti ń ṣe gbogbo ẹ̀. Wọ́n ní bar tó jẹ́ pé arúgbó ló ní bar, arúgbó ni wà bá ń bẹ̀ tó ti tí wà tí lọ́ máa mu kọ́fì gbogbo ẹ̀. Wọ́n ní kò sí ìtọ́jú fún arúgbó Nàìjíríà. Gbogbo àwọn arúgbó tí ń gbélé àlàpà, a sì ní àwọn arúgbó tá a fẹ́ o. Kì í ṣe àwọn arúgbó tí ń gbé VI o, àwọn arúgbó tí nǹkan ń ṣe, àwọn arúgbó tó jẹ́ wípé bá a bá fún wọn ní 10, wọ́n bá ń gba 10K lóṣooṣù, tí mi bá ń gba 5K lóṣooṣù, yóò oúnjẹ mélòó larúgbó ń jẹ pẹ̀lú ìrànlọ́wọ́ ń bò míì ní òyìnbó bá táwa lè ṣe nù. Àfẹ́ ní àwọn èèyàn lára, àfẹ́ torí pé àfẹ́ ṣe fáwọn èèyàn ká tún wá di ẹrù wíwo lé àwọn èèyàn lórí. Gbogbo ẹ̀yin tẹ́ wà l'abroad, £10 yín, $10 yín, tẹ́ẹ̀kì lóhùn yóò wúlò, yóò mú oore wá fún yín, yóò ṣàdúrà fún yín, yóò tún ọjọ́ iwájú yín ṣe. Ẹ̀dọ́mi tútù wájú kẹ́ ẹ lè tẹ́lẹ̀ tútù. £5 yín, $5 yín, €5 yín, wọn ò rántí pé euro, yóò ṣe nǹkan gidi, yóò tún ọjọ́ iwájú yín ṣe. Ìwọ tó ń bẹ̀rù àti lọlé, tó ń bẹ̀rù àti farúgbó lówó, àjẹ́ àjẹ́ ni àjẹ́ ni fáwa, ààbọ̀ fi jíṣẹ́, ààbọ̀ fi jíṣẹ́, kì í sì ṣe títí láéláé o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ fún wa, torí ntẹ́lómi ò mọ̀ ronú à ṣé tá a bá wá ń ṣe títí láéláé, ọjọ́ tí ń bá wa lówó lọ́wọ́ ńkọ́? Gbogbo ẹ̀ náà láti plan ẹ̀, gbogbo ẹ̀ láti plan gbogbo. Ok, every 6 6 months la máa máa review ẹ̀, every 6 6 months. Irú èmi nìsín, arúgbó márùn tí mo fẹ́ mọ́ san salary wọn, mo ti kówó ńlẹ̀ fún 6 months, mo ń ṣàjọ, a sì bẹ̀rẹ̀ ní January, máa san salary arúgbó márùn 6 months. Ìyá wa Yínká TNT, ẹ kàn sí mi o. Wọ́n ti lárúgbó làwọn náà o. Mo mọ̀ pé ìyá wa fẹ́ fún wa lówó nu, kò ní rẹ̀yìn. Mo rí pé ẹ̀ sí ṣó. Ìyá wa Yínká TNT, wọ́n lárúgbó làwọn náà, kàrántí àwọn á fún Yínká TNT náà, arúgbó wa, ara àwọn arúgbó wa nù. Ẹ jẹ́ ń tag wọn. Yínká TNT, á fún yín lówó, ara àwọn arúgbó wa nù. Wanda, mo rí tán wá sọ̀rọ̀ lórí kinní ní ẹ̀kan, á fún ọ lówó. Yínká TNT, bẹ́ẹ̀ bá wà ń bẹ̀ ọ́n, ẹ̀yin náà lẹ́ní arúgbó lẹ́yìn náà, á bá yín wà nǹkan kan. Ìyá wa fẹ́ fún wa lówó nù, bọ́n ṣe mọ́ ṣe nù. Àwọn ará àwọn alátìlẹ́yìn wa lórí ìkànnì ìlélẹ̀ gbogbo, ẹ mọ́ fojú tẹ́ńbẹ́lú ń tà ń sọ yìí o. Á ràn gbogbo wa lọ́wọ́ o. Oṣooṣù 6 la mọ̀ ṣe. Ó bá jẹ́ 5,000 ni wọ́n fẹ́ máa san fárúgbó, jẹ́ ká mọ̀ pé 5,000 time oṣù 6, ó jẹ́ 30,000. Bobby, ẹ send account number yín o. Ẹ mo ní 30,000 kan, 5,000 ni mo fẹ́ mọ̀ fún arúgbó o. Ẹ bá ń pín lóṣù 6. Bó bá tún di oṣù 6 tí ń bọ̀ láàrin ọdún, tó bá jẹ́ pé mo increase ẹ̀ ní ẹ̀, n ó jẹ́ kẹ́ ẹ gbọ́. Francis Ọlájídé, ṣe fẹ́ pè wọlé ni? Mo ní ìdí àwọn èèyàn tó yeye lórí ọ̀rọ̀ yìí, àwọn èèyàn tó yeye lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀ ń parúgbó láyé àwọn ojú tarúgbó mi lọ. Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́, brother.
Mo kí yín o.
Yes, sir.
Inú Mi dùn láti bá yín sọ̀rọ̀. Sárúgbó ni yín?
Bẹ́ẹ̀ni sà.
Arúgbó ni yín?
About to.
Ẹ́?
About to.
About to arúgbó, ẹ sì dàgbà, ẹ dògbò. Ẹ ohun yín yóò wá jó wọn arúgbó.
No, no, no. Yeah, I'm 40 plus.
Ah, ẹ ti darúgbó. Káwọn èèyàn mọ́rẹ̀ mọ́ claim arúgbó, ẹ̀ ń claim tó dálẹ̀ náà ni. Ẹ sì dàgbà. Wọn ò ní wáyé tì. Ẹ wọn ò ní wáyé tì. Ẹ ó yá, ẹ bá wa dá sétò, ṣe fẹ́ fún wa lówó ni?
No, really. I just want to tell you your good work. You should continue your good work.
Ah, Ọlọ́run ló ń ṣe good work.
Bless you. God will straighten your hand work. That is all.
Oh, God bless you. I appreciate. You know that iron sharpened iron.
Normal level.
The person that has some good in him, òun ló máa mọ ẹni tó good.
Normal level, yeah.
Yeah, I appreciate your goodness too. God bless you.
I'm your fan, yeah, I'll be watching your program. I'll be following you up time by time. Sure.
Ah, ẹ ṣe. Ọjọ́ tí n bá sẹ̀yìn sẹ́ẹ̀ni unfollow mi. Torí èmi á mọ̀ sẹ̀yìn máa mọ̀ tẹ̀sẹ̀ mọ́lẹ̀ o.
Oh, for what? It's way of life.
Ah, Èèyàn lèmi náà o, èmi ṣáńgẹ́lì o.
Part of life. Normal level.
Gbàmí mo mọ̀ jábọ̀, mo mọ̀ sọ ọ̀rọ̀ jù.
Yeah. It's bad no, baba.
Ẹ sáà mọ̀ gbà mí bẹ́ẹ̀.
Àbí.
Ẹ ṣeun gan, I appreciate it.
Thank you very much. God bless you.
Have a good night. Good night.
Thank you.
Yá, inú mi dùn, wọ́n gbà mí lọ́rọ̀ yànjú, orí mi wú, yóò dáa fún yín. Ẹ arúgbó, arúgbó, arúgbó ni o. Ẹ mọ àwọn èèyàn ti ń claim arúgbó báyìí o. Wọ́n ní, "Are you up to 75?" Fádípẹ̀, àwọn arúgbó là á ṣe fún ẹ̀jìrẹ́ dry food, wọ́n arúgbó làwọn náà ó dáa. Gbogbo wa ládàgbà ládàrúgbó, inú wa dùn. Ẹ jọ̀ọ́, ìrànlọ́wọ́ tí mo ní ìdí lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ bá lè fún wa lówó, torí a ní di ẹrù, torí ipa fẹ́ sórí, a ní di ẹrù sórí èèyàn kankan. Ẹ̀ǹtẹ́ ẹ̀ bá lè fún wa lówó, ẹ mọ́ bá wa pín. Mo send link hashtag gan kan láìpẹ́ yìí kó tó di pé mo wá on live show, #Ọ̀gbẹ́niBobby. Ẹ tẹ hashtag yẹn kẹ́ ẹ bá mi follow. Àwọn èèyàn ń bá wa ṣẹ́rí wọn láìkó tọ́ Nàìjíríà, onírọ́ ló pọ̀ jù, onírọ́ ló pọ̀ jù Nàìjíríà. Ibi tó bá ti ń sòótọ́, pàápàá jùlọ tó bá mú ọkàn lé tó ń sòótọ́ yẹn, wọ́n máa hate ẹ. Wọ́n ti ń ṣò ìkórira sórí péèjì yìí, ṣùgbọ́n mo nídìí ẹ̀yin èèyàn tẹ́ ń wọn bá tẹ́ ń tẹ̀lé wa yìí, tájọ́ ń tẹ̀léra wa. Mo nídìí yín, ẹ mọ́ bá ń tẹ love, like. Ẹ bá rí program mi míì tẹ́ ẹ̀ tiẹ̀ like gan tí ò bá yín lára mu, ẹ mọ̀, ẹ kàn sáà dáríjì mi, ẹ bá ń tẹ love and like. Ẹ ti mọ̀ wípé èèyàn ò lè mọ̀ ọ́n rìn kórí mọ́ mi pé n bá sì rí tèmi náà ti mẹ́ẹ̀, tó bá jẹ́ mi mo kọ́kọ́ rí, n ó tura mi ta. Tó bá sì jẹ́ yìí náà lẹ kọ́kọ́ rí, ẹ̀bùn mi gbọ́. Ṣùgbọ́n a kì í ṣépè lórí ibi yìí o. Mo ti yọ àwọn kan dànù, àwọn kan tí ò mọ̀rọ̀ sọ. Bobby, I respect you before, but now because of this video of Sanwó-Olú you put, I now disrespect you. Mo sì ọ̀rá yọ kúrò lórí platform. Mo disrespect mi kọjá abẹ́hùn. Ọ̀wọ̀ ọ̀wọ̀ díẹ̀díẹ̀ lára ń fẹ́. Mo disrespect, mo jà disrespect ara wa. Kàkà bẹ́ẹ̀ ló ń lọ rẹ, kémi náà ló ń lọ mi. Tó o bá ti lè sọ opinion tí opinion tèmi lèmi sọ yẹn, tó o bá ti lè sọ opinion tiẹ̀, ẹhẹ́n, mọ́ wulẹ̀ já disrespect ara wa. Ló ń lọ tiẹ̀, kémi náà ló ń lọ tèmi. Opinion pọ̀ lórí ẹ̀rọ ayélujára o. Mọ́ rè jàjà opinion lórí ẹ̀rọ ayélujára o. Lórí ọ̀rọ̀ justice fún Mohbad, Ọlọ́run ó fún wa ṣe, ọwọ́ Ọlọ́run làwa dà sí. A ti rí oríṣiríṣi speaker tó jẹ́ wípé wọ́n ti take side. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú mi, Bobby, ẹ̀yin ta lẹ́wà, èmi náà ní question fún yín o. Ẹ̀yin ta lẹ́yìn náà wà báyìí pẹ̀lú bọ́rọ̀ ṣe rí? Ìdí tá a ṣe wà lẹ́yìn èèyàn kankan rèé o, àfẹ̀yìn Mohbad. Wọ́n sì ti ń jẹ ojú Mohbad báyìí. Bàbá náà ti move on lọ́dọ̀ tèmi, bí mi ṣe ń rí, bàbá yẹn ti move on, ó ti ń lólé ayé ẹ̀ lọ. Wọ́n bá máa sin òkú ọmọ ọlọ́mọ kan rèé sin, tó bá jẹ́ pé nǹkan fẹ́ mọ́ ṣe fẹ́ ṣe rèé. Gbogbo àwọn tó sì speaker fún bàbá Mohbad tẹ́lẹ̀, wọn náà tó ti ń kọ̀yìn sí bàbá Mohbad báyìí. Àti ẹ̀ gbọ́ pé bàbá Mohbad náà ti gba lọ́ọ̀yà, wọ́n ti pe Wùmí lẹ́jọ́ nǹkan nǹkan. Àwa ò gbogbo yẹn kò sí lára justice fún Mohbad táwa wá. Ẹ̀ ń pa Mohbad ní bó ni àwọn ìjọba wa ṣe ní fi ń ṣeré, wọ́n fi ń ṣeré náà. Sọ́n sọ̀rọ̀ autopsy mọ́, wọ́n sọ nǹkan kan pa autopsy mọ́. DNA DNA tẹ́ ń pariwo ní ìsìn, gbogbo ẹ̀ náà ti lọlẹ̀. Ẹ́ táwọn ọlọ́pàá bá sì bẹ̀rẹ̀ pẹ̀lú yín, àtẹni tó ṣẹ̀ àtẹni tí ò ṣẹ̀ náà mọ̀ kó lélẹ̀ tẹ̀ ń wá tó ní kálukú wá ní tí ó jẹ káàkiri. Nàìjíríà sì ti gbọ́n, wọ́n ti mọ̀ pé ní tẹ́bí bá pa ò ní lè ronú straight. Bógun bá ṣẹlẹ̀ gan-an, kí làtúbọ̀tán ogun? Ara àtúbọ̀tán ogun ní ebi. Ẹ̀yin tẹ́ rò pé ogun ò tí ì ṣẹlẹ̀ Nàìjíríà, ogun ti ṣẹlẹ̀ o. Ara àtúbọ̀tán ogun ní ebi. Ogun abẹ́lé tí ń lọ Nàìjíríà ó kọjá bẹ́ẹ̀. Oríṣiríṣi kò tí ẹ̀ sí èèyàn kan tí ń dúró de family kankan mọ́ nísìn. Ọkọ àti ìyàwó àìmọye lè ló ti dàrú. Ẹ jẹ́ ń gbọ́ ọ̀rọ̀ ọlọ́gbọ́n látẹnu ìkan nínú bàbá wa, àwọn ọmọ bàbá wa. Ah, bàbá wa, ẹ sì ṣe bàbá kérésì. Ẹ ní ẹ mọ̀ wulẹ̀ sí, ẹ mọ̀ wulẹ̀ sí, mo láìkì ẹ bẹ́ẹ̀. Ẹ dá padà, ẹ dá padà, yóò dáa fún yín. Ẹ kalẹ̀. Ṣé ti wà ní Europe ni?
No, ibi iṣẹ́ ni mo wà.
Bẹ́ẹ̀ jẹ́ mọ̀ orí omi, àwọn tó rí omi nù. Ẹ fún alówó lọ́dún ni, ẹ fún alówó fáwọn arúgbó.
Yes.
Yes.
I will be part of the move. I will be part of the movement by God grace. In fact, I love the nǹkan tẹ́ ẹ gbé wá yìí. Ṣé get? I will be part of the movement.
Ẹ ṣe
Ṣé understand? Lágbára Ọlọ́run, I will be part of the movement. In fact, mo like ẹ. Mo like ẹ.
Inú mi dùn. Bẹ́ẹ̀ kí lẹ rí sí bá a ṣe máa ń pe àwọn arúgbó wa lórúkọ?
Ọlọ́run Ọlọ́run lèèyàn fi sí.
Ẹ ṣárúgbó nìkan làjẹ́ Nàìjíríà tá a fi mọ́ ní àjẹ́ làwọn.
Kò sẹ́ni tébi máa pa tí ò ní rorò kúrò. The problem we have in the country is ebi, ebi ní ebi, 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 and ebi tó ń pa wá ní country yìí, òun ló máa ń jẹ́ ká rorò kúrò. Go to the, I'm so to say this, go to churches, go to ibi tó ti máa ń kó àwọn èèyàn ní kéwú, let me just balance it. Ẹ̀rí bọ́n ṣe máa so àwọn ọmọ ọlọ́mọ mọ́lẹ̀ ní white garment churches, ẹ̀rí bọ́n ṣe máa so àwọn ọmọ mọ́lẹ̀ tó máa máa nà wọ́n. They will be forced to say what is not happening. Nǹkan tí ò ṣẹlẹ̀
Tó bá máa fẹ́ ṣe deliverance fáwọn ọmọ, àbí?
Kí ló yes, it's not really deliverance. Màmá kàn wí pé ebi ló ń pa àwọn ọmọ yìí, ẹ fún wọn lóúnjẹ, ẹ tọ́jú wọn, ẹ jẹ́ kán jẹun. Tó bá jẹun, ọmọ tó bá jẹun, ọ̀rọ̀ tó máa jáde lẹ́nu ẹ máa yàtọ̀, ìrònú ẹ máa yàtọ̀, behaviours, attitude ó máa yàtọ̀.
Ìyá ẹ sọ́rí ẹ̀jọ̀, ìyá wa Dupsy, mò ń rí message yín lórí WhatsApp. Ẹ ń send account sí yín tẹ́ bá ń wo show, ẹ ń send account sí yín. Ẹ ṣé, ó yá, ẹ máa sọ̀rọ̀.
Ṣé understand, Bobby? Ìyà pọ̀ nílùú yìí débi pé èèyàn mọ̀yàn tí ìyà ń jẹ mọ́ orílẹ̀-èdè tó bá ń
Pé ojú tí yín ń dán, orí omi lẹ ti ń ṣiṣẹ́.
Yeah. Bobby, yeah, you are very right. You are very right, but ìyà pọ̀ nílùú yìí débi pé orílẹ̀-èdè tó bá ń jìyà kò lè sọ lọ́rọ̀ nínú orílẹ̀-èdè yẹn, because ìyà pọ̀ nílùú yìí gan. The moment I step out of here, gbogbo àwọn tẹ́ ń rí, gbogbo àwọn tẹ́ máa rí tẹ́ gbogbo all your time nígboro, àwọn tí ìyà ń fọwọ́ kàn ni. Àwọn èèyàn tí wá mú ìyà yẹn lómi débi pé a máa máa nǹkan tí ò ṣẹlẹ̀, wọ́n máa máa ṣe láti gbowó lọ́wọ́ àwọn èèyàn. But only what I will advise you is that trust nobody. You are not available. Àwọn èèyàn ń parọ́ gbowó lọ́wọ́ èèyàn, but somebody like you, I know that you know everywhere and you have your contact everywhere. Ẹni tó bá bá yín mójútó wọn, ẹni tó bá present èèyàn wá, come present in a normal person, but I will be part of the
Bàbá mi, à ń ṣe iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ nínú yàn á mà dírẹ́sì arúgbó tá a fẹ́ fún á rí ilé wọn, torí ẹlòmíì ò mọ̀ gbowó arúgbó tí ò ní fi jíṣẹ́, ẹlòmíì yóò rè present arúgbó, ẹlòmíì ò rè fi ṣe business pẹ̀lú arúgbó gan pé wá. Àmọ́ ta Ọlọ́run ó kọ̀ wá.
Ipe go and dress in so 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 code, go and dress like this, go and àti Ṣe rí, ọlọ́mọ Ọlọ́run á wà pẹ̀lú wa.
Ọlọ́run ó kọ̀ wá.
Gbogbo létí Sanwó-Olú ṣe yẹ, ó rí ṣe, ó rí ṣe. Tó bá rí ọ̀kadà 500 tó bá block ẹ̀ níbi tó wà yẹn, ọ̀rọ̀ tó ń sọ ó máa change ẹ̀.
Ó máa change ẹ̀, ó máa change.
Ọ̀rọ̀ tó Tó bá rí ọ̀kadà tú wọn.
Wọ́n ti fi ebi ṣe Rí wọ́n tó ọ̀rọ̀ tẹ́ sọ, wọ́n ti fi ebi há àwọn èèyàn tó jẹ́ pé ọpọlọ gan ò lè reason dáadáa. Torí ẹ̀ ló ṣe ń jáde ṣe irú nǹkan tó ń ṣe yẹn. Ẹ wo títì, ẹ wo títì. This is ṣé kele yìí ò change ni? Ẹ wo títì náà, ẹ wo road signs, ẹ wo everywhere.
It.
Òjò ló rọ̀ láti látàlẹ́ àná lòjò tí ń rọ̀ o. Tí òjò lè rọ̀ ń kẹjà báyìí kí títì kó nǹkan dúró kó lè mú one way, ká lójò rọ̀ nínú òjò, òjò 5 hours níkẹjà, ká níkẹjà ló ti mú yàn, ṣó lè dúró ń bẹ̀ níbi ṣómi á lọ?
Òun náà ni mo ń sọ lánàá pé mo ní machine tán gbà yẹ, ṣó ń dákún ìṣẹ́ àwọn èèyàn lórílẹ̀‐èdè ni, àbí ó ń yọ wọ́n kúrò nínú ìṣẹ́? Because àwọn yẹn wọ́n fi
Ṣé rí Nàìjíríà ni wọ́n ti máa ń wá ojútùú sí ọ̀rọ̀ kan tí wọ́n ní provide ọ̀nà àbáyọ tí wọ́n máa fi tán máa fi gba ohun tí ò dáa yẹn. Lóòótọ́, tí ọ̀kadà bá tiẹ̀ ń dá wàhálà lẹ̀ ẹ́, ó yẹ kán provide ọ̀nà àbáyọ mi nílùú ìsìn. Ẹ lè rí bọ́ọ̀sì àdáni, bọ́ọ̀sì aládàáni tó ń kérò.
Kí ló ń fa wàhálà yẹn gangan? Ọ̀kadà ò lè jí láàárọ̀ kó sọ pé òun fẹ́ lọ dá wàhálà sílẹ̀, but kí ló ń fa wàhálà yẹn gangan is non employment, is non employment, is non employment.
Ó ń wóúnjẹ ni.
Tó bá fún àwọn èèyàn níṣẹ́, ó máa yà ẹ́ lẹ́nu pé àwọn tó ṣe olúgbọ̀ ọ̀kadà yẹn lọ́wọ́ wọn bó ṣe wà yẹn, ó ṣe ṣe kán kàwé ju Sanwó-Olú lọ. You can cut my voice and post it. Àwọn tó gbọ̀kadà lọ́wọ́ wọn,
Exactly, ó ṣeé ṣe kán kàwé jùlọ.
Ó ṣe ṣe kán kàwé jù, ó ṣe ṣe kán kàwé jùlọ.
Oh, God bless you, God bless you.
Are you getting me? You have you ẹ ti kó àwọn èèyàn bó ṣe ń yan ìbọn, ẹ kó àwọn èèyàn bó ṣe ń yan ìbọn, ó dẹ̀ dọjọ́ kẹta ẹ̀ẹ́dẹ́gbàṣọ lọ́rùn wọn, ẹ dẹ̀ tì wọ́n sí street padà. Iṣẹ́ kí lẹ fẹ́ kọ́ lọ ṣe? Torí pé wọ́n gba bribe lọ́wọ́ ọmọ Netherlands kan. There's a way you can punish them. You make it know for people.
Ẹ̀bẹ̀ ta ló gba bribe gan jù?
Àwọn náà ni, àwọn náà ni. So nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yìí, ṣé ẹ rí, ó dàbẹ́ gbà pé there's one guy ní France tó ti make analyse pé ó ní tẹ́ bá gbé ẹdìyẹ dání, tẹ́ bá tú gbogbo ìyẹ́ ara adìyẹ yẹn ńgbà tá adìyẹ yẹn wà láàyè, ẹ ti tú gbogbo ìyẹ́ adìyẹ yẹn náà o, ṣe get? Ẹ wá gbé adìyẹ yẹn sílẹ̀, òtútù wá mú, ó wá ń ká, ó fẹ́ kú, ẹ wá gbé àgbàdo dání. Tó bá fẹ́ survive, kò sí nǹkan tó fẹ́, kò sí ó ti ẹ̀yin lẹ́ta lóró.
President Cuba ló sọ bẹ́ẹ̀.
Ṣé President Cuba
Former president Cuba, bẹ́ẹ̀ ni a ti sọrí lórí ìkànnì. Ó ní tẹ́ ẹ bá fẹ́ fìyà jẹ mẹ̀kúnnù, tẹ́ ẹ bá fẹ́ mú wọn dáadáa, tẹ́ ẹ bá fẹ́ aha wọn mọ́, ó ní ẹ yọ gbogbo, ẹ mọ́ pa o, ó ní ẹ láàyè náà ni ẹ tú gbogbo òye rẹ̀. Ẹ sì mọ̀ pé bẹ́ẹ̀ bá tú ìyẹ́ adìyẹ láàyè, àtẹ̀jẹ̀ yóò mọ̀ yọ gbogbo kíní tí ìyẹ́ máa ń jáde lára èèyàn, á wá lé, á wúwo. Pé ẹ mọ̀ fílẹ̀ náà bẹ́ẹ̀ ń wọ, ẹ mọ̀ jù mọ́ bá tiẹ̀ lọ o, ẹ wá mú àgbàdo tàbọ́kà bàbà kẹ́ mọ́ jùlẹ̀, yóò mọ̀ tẹ̀lé yín.
Bó ṣe ń ṣe wá nìyẹn náà.
Situation Nàìjíríà nìyẹn.
Ìgbà tí mo rí fídíò bó ṣe gbọ̀kadà, ìgbà tí mo rí fídíò bó ṣe gbọ̀kadà yẹn, I think white. Mo ní ẹwọ́n ẹni tó ti gbọ̀kadà, ó ṣeéṣe kó kàwé jùlọ, ó ṣeéṣe kó jùlọ lọ́jọ́ orí.
Army yẹn tiẹ̀ lélẹ̀, wọ́n ló ní army yẹn rèé, wọ́n ní wọ́n fún níbọn ní ọwọ́ lára, bó lè jẹ́ lára iṣẹ́ burúkú tí àwọn kinní náà rán wọn. Ṣé sì mọ̀ pé ìkànnù wọn gan náà tún jáde tó sọ wípé Sanwó-Olú yọ̀rọ̀ kan sọ wípé wọ́n mọ bó ṣe ń rán àwọn oníṣẹ́ dé tòrutòru. Nígbà tán bá fẹ́ rán àwọn oníṣẹ́ burúkú,
wọ́n ti máa wẹ́ẹ̀mí yẹn káàkiri sí
i. Kò sí nǹkan kan tán máa fi ṣe àwọn ọmọ yẹn. Ṣe rí tí àwọn army train, wọ́n train àwọn army gan ẹ̀ ní army ní ẹ̀gbọ́n àbábúrò ni wọ́n dájú gan.
I have over 50.
Wọ́n dájú lóòótọ́, wọn kì í ṣèkà o, wọn ní mọ̀ọ́mọ̀ ṣèkà o, but n tó ń ba ẹ̀yin lẹ́rù yẹn kì í bà wọ́n lẹ́rù. Gbogbo ẹ̀rù tẹ́yìn ń bá ọlọ́pàá, ẹbí ọlọ́pàá ló ń bá ìyàwó local chairman kìíní mọ gbé báàgì, báyàwó gómìnà gbé báàgì, army àbọ̀ gbé báàgì.
We meet them.
Ọ̀gá rẹ̀ gan bá rí ọ̀pọ̀ bá mú umbrella dání gan, báràkì ló ti jìyà rẹ̀. Wọ́n train àwọn eléyìí fún àti jagun ni.
Bobby, the way they use Nigeria police, ó jẹ́ kí everybody fẹ́ máa lé owó káàkiri. Go to
No, wọ́n ti sọ Nigeria police dọmọ ọ̀dọ́, wọ́n ti sọ wọ́n dẹrú.
80% hotel, 80% hotel ní Nàìjíríà, ọlọ́pàá ló ń ṣọ́. Is it supposed to be like that? Your private business, Your private business.
Imagine.
You be using federal government to guide, federal government police to guide
Exactly.
How Tẹ́ bá dé Police station, tẹ́ bá dé police station, ẹ̀ lè rọlọ́pàá.
Ẹ ṣe rí rí wọ́n mọ̀ mọ̀. Àfẹlẹ́ tí ó gba owó rìbá fún bribe. Ẹ ṣe mọ̀ pé bail, wọ́n ń gbowó bail ní Nàìjíríà sí. Kò sí bail ọ̀fẹ́. Wọn ò dẹ̀ rí nǹkan kan ṣe sí gbogbo wọn náà dẹ̀ máa pọ́nnu mọ́ ni. Ẹ wo eléyìí tí sanwó ẹ bẹ́ẹ̀ eléyìí tí Tinubu ṣe fi ṣe ọ̀gá ọlọ́pàá, wọ́n pọ́nnu pọ́nnu, àwọn òsìlè, àwọn òsìlè, ọ̀gá àmì náà, àwọn òsìlè, àwọn òsìlè, gbogbo wọn politician ni wọ́n kàn kó aṣọ sọ́rùn ni politician
Eh? But just ready to buy 2,000, just ready to buy 1,200 whenever you are coming to Nigeria. Pump price.
Ah, 1,200, ó dáa, mo ti gbọ́ àti gbọ́, á dira, á dira, ara owó yín tí ń wálẹ̀ náà láàtún fi dira. Ara owó yín tí ń wálẹ̀ ní 1,210 sọ̀hún, €1 ní bí ó tiẹ̀ €1 tún jù lọ. €1 tún jù lọ.
Ah,
Á dira náà ni Ọlọ́run ó fún wa sí, Ọlọ́run ó fún wa sí. Ẹ gbọ́ pé Dangote náà ó ti já wálẹ̀ nítorí owó, nítorí náírà. Kì í ṣe pé bóyá kò make kì í ṣe pé bóyá kò make profit ní last year o.
It's still going It's still going
Ó já wálẹ̀.
Igi búburú ò lè so èso rere. Igi búburú ò lè so èso rere. The country that is not rich cannot provide a rich person.
Ṣe rí àlàyé táwa tún ṣe lórí bí afẹ́ká àwọn èèyàn mọ wọn tún wà informed. Wọ́n kàn ní wọ́n ń fìyà já wọn, wọ́n ń fìyà já wọn, ọ̀nà tó ń fìyà jẹ yín ẹ̀ mọ́ làwa ṣe ń sọ. Àmọ́ tẹnumọ́rọ̀ Nàìjíríà ní ìsìn ṣẹ́ẹ̀sì wàá rí ẹ̀rù Yorùbá Nation náà ń bà mí. Àwọn wo la fẹ́ kó síbẹ̀ tá a bá gba Yorùbá Nation?
Ṣé báwọn tá a fẹ́ lò náà lélẹ̀ tá gbogbo àwọn tó gba tá a fẹ́ lò náà là ń rí. Àwọn ti lọ sábùjá, wọn ti lọ gbé ẹ. No, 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 no. It's only God. But there's a solution to Nigeria. To me, there's a solution. Privatization can still work. Tán bá privatize all the organizations, the police, the custom, this and that, kán wá gbé wọn sábẹ́ òyìnbó, so òyìnbó can retrieve them.
Ìyẹn ṣe privatization, ká kúkú padà sí abẹ́ òyìnbó.
No.
Ìyẹn nìkan ló lè jẹ́ kí Nàìjíríà work.
No, they will privatize it. They will privatize it and they will set a standard for them. This is the standard we want for police.
Ẹ má jẹ́ Tí òyìnbó tó fẹ́ kówó wá gan wá ṣe privatization, wọ́n ti ń kọ́ ní rìbá. Ẹ bá dé UK sí, gbogbo àwọn òyìnbó tí wọ́n máa ń sọ wípé òkè o, torí pé wọ́n ti ṣiṣẹ́ nílé iṣẹ́ wa rí, recommendation òyìnbó máa ń lò fi gbà ṣiṣẹ́. Tó bá lé, tí wọ́n bá léèyàn, ó ti ṣiṣẹ́ ń bí àti mọ̀ wá ẹ̀, tó bá léèyàn, recommend ẹ̀ fún wa. Òun náà ń lò tán fi ń gbé àwọn èèyàn wọlé, tán lọ ń ṣiṣẹ́, wọ́n lọ ń tọ́jú arúgbó ní UK. Àwọn ọmọ Nàìjíríà náà ló kọ́ òyìnbó pé à ń gbayé báyìí, à ń gbayé báyìí.
Wọ́n ti bàjẹ́.
So ẹ ṣe rí ẹ tí ì mọ bí Nàìjíríà ṣe bàjẹ́ tó, tẹ́ bá mọ bó ṣe bàjẹ́ tó, ẹ máa jáde. Ẹ bẹ́ẹ̀ mọ̀ mí nígbà tí mo máa ń pariwo pé Nàìjíríà máa da àbẹ́ ẹ̀ sí lórí kiri bí.
Yeah, we are here together. We are here together.
Mo ti kó jẹ o, mo ti kó ọ̀rọ̀ mi jẹ, brother mi. Mo ti kó ọ̀rọ̀ mi jẹ.
We are here together.
Nàìjíríà ò lè dá àfi tọ́lọ̀ ń bá pa àwọn olórí burúkú tán láwọn ń pera wọn lórí ní olórí n tó ṣẹlẹ̀ ní Ghana láyé Jerry Rawlings kó ṣẹlẹ̀ sí wọn, kéèyàn kankan dìde kó kàn pa gbogbo àwọn wèrè yìí, kó kàn ẹ máa rí pé wọ́n máa sákì ẹ̀rù wá bá wọn.
Ṣówórẹ́ sọ bẹ́ẹ̀, Ṣówórẹ́ sọ bẹ́ẹ̀, Ṣówórẹ́ ti sọ bẹ́ẹ̀. Irú nǹkan tó ṣẹlẹ̀ nígbà EndSARS yẹn is an opportunity. Close all the international airports, no going out, no coming in.
Tírú ẹ̀ bá tún ṣẹlẹ̀ Nàìjíríà.
Jẹ́ kí gbogbo àwọn àbí báyìí, jẹ́ kí gbogbo àwọn àbí báyìí, no going out, no coming in anywhere tó bá wà, jòkó.
Tírú ẹ̀ bá tún ọjọ́ tírú ẹ̀ bá tún ṣẹlẹ̀ ní Nàìjíríà, ṣé wọ́n dẹ̀ ti gbàgbé? Wọ́n ti throw caution to the wind, wọ́n ti gbàgbé tó ṣẹlẹ̀ ní EndSARS. Tán bá tún fààyè Tán bá wọ́n máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀ torí ìyà tó di àwọn èèyàn ń gbà yẹn.
ẹ̀ lẹ̀ kó ṣẹlẹ̀.
Ó máa ẹ máa ṣe rí i ṣé báwọn prophet ló ti àti ẹ̀dúpẹ́, àwọn prophet sọ̀rọ̀ gidi ní tán ríran sí Nàìjíríà lọ́dún. Wọ́n ti sọ fún Tinubu pé November, pé késekése lórí ní EndSARS o, pé kàsàkàsà ń bọ̀, nǹkan kan á ṣẹlẹ̀. Youth ẹ̀ ṣe nǹkan kan.
The prophecy have been coming before they born us.
Àbí òótọ́ náà sínú pé àti ẹ̀dúpẹ́ báwọn kan ló ń gbèsè wọn lẹ́yìn tán give prophecy, àti ẹ̀dúpẹ́ páwọn kan ń jáde tán dẹ̀ ń sòótọ́.
Ẹni tó give prophecy, ẹni kan gbé lọ sí Aso Rock kan fún lọ́fíìsì ńbẹ̀.
Bí ò bá ní gbòǹdà.
The prophecy will change.
Ah, èmi náà gọ́ra mi.
Prophecy yẹn máa change.
Mo gọ́ra mi. Mo ti Mo ti gbọ́n padà, mo ti sáré gbọ́n.
Ifá pòǹdà.
Ẹ ṣé brother mi, ẹ jẹ́ á parí ètò, ẹ jẹ́ á parí ètò lálẹ́ yìí ká máa fi yẹn ṣe lọ.
Ifá ẹ máa pòǹdà. All right.
God bless you. Wọ́n mọ̀ retí ọwọ́ yín o, àtọ́jú àwọn arúgbó wa, gbogbo aládàgbà ládàrúgbó.
By God grace. By God grace. By God grace.
Mi ò ní nọ́mbà yín o.
I've sent me, even when something happened to me 3 weeks ago, I sent you a message. I was expecting congratulation letter, your message from me.
Ṣé lórí Nàìjíríà nọ́mbà lẹ́sẹ̀ dẹ̀ sí?
Yes, I have one. Olè tájọ́ máa ń fi sọ̀rọ̀ dáadáa.
Ok, ẹ mọ̀ nǹkan, tẹ́ bá ti parí nsìn, ẹ bá mi send, ẹ send kẹkàn dárúkọ yín síbẹ̀, máa wá add yín sórí international number mi so that we talk.
All right, thank you, bro.
Ẹ ṣé gan, God bless you. Ẹ èèyàn mi, ẹ kò ní jù báyìí lọ lálẹ́ yìí. Ẹ oníyan sí ọlọ́bẹ̀ ṣe ẹ atótónu yìí náà tá a sọ yìí, ẹni tí ó gbọ́ ó gbọ́, ẹni tí ò ní gbọ́ ò ní gbọ́. Abọ́rọ̀lá sọ fọmọlúàbí, bó bá dénú rẹ̀ yóò dodidi. Ẹ̀yin lẹ sáà sínú òtútù, ṣùgbọ́n ó tẹ̀ ń lọ́rùn nítorí pé bàbá ṣàlàyé nǹkan, onírọ́ ni ó ní ẹlẹ́rìí ń wà lọ́rùn láti wá fi hàn yín pé Sanwó-Olú ń janu ni. Ìwọ tó ọlọ́fẹ́ mú yàn tẹ́yìn náà pèsè nǹkan tó yẹ kẹ́ ẹ pèsè, kí ló ṣe yín? Kán kun títì lọ́dà, kán fi road sign sí títì, ó wá léèyàn kan gba one way, ibi tó sì ti lọ mẹ́rin tó gba one way gan, kò sí road sign one way ńbẹ̀, kò sí road sign one way. So kò sí kóòtù tẹ́ fẹ́ lọ. Bàbá wa Fálànà, ẹ ti ń janu, ẹ ń jarán, ẹ ń jarán gidigidi. Ó dà pé ẹ ti ń tẹsẹ̀, ẹ ti ń tasẹ̀ àgẹ̀rẹ̀, ẹ ti ń kúrò ní ọ̀nà tá ibi tá a mọ̀ yín tẹ́ ẹ mọ́ jà fẹ́tọ̀, ẹ ti ń kún ìjọba lọ́wọ́ láti fìyà jẹ kìnnì. Kò sẹ́ni tó sọ pé sójà tó gba one way dáa, ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ ṣiṣẹ́ ẹ̀yin gan, bàbá Fálànà, irú ọ̀rọ̀ tí sójà yẹn sọ, tó sọ wípé àwọn náà máa ń rán níṣẹ́ dé tòrutòru, ẹ mú ẹ bá wa tàn mọ́lẹ̀ sí ẹbẹ ẹnì kan provide ọmọ yẹn jáde, sójà yẹn jáde, kó wá ṣàlàyé irú iṣẹ́ tí Sanwó-Olú rán wọn. Iṣẹ́ dé tòrutòru gba àwọn iṣẹ́ ìdájọ́ tó yẹ kẹ́ ẹ máa ṣe nìyẹn. Ẹ wá ní ẹ ọmọ tó gba one way, one way títì tí ò sí sign, road sign bẹ́ẹ̀, ó ń rèé, road sign lélẹ́yìí nísìn. Wọ́n sọ ibi tó ń lọ, obligation. Ó ní àwọn road signs kan tó máa ń pè ní obligatory road sign, o gbọ́dọ̀ tẹ̀lé ní dandan. Ara rẹ̀ rí irú eléyìí nísìn, irú eléyìí nísìn. Ìtumọ̀ ẹ̀ ní pé arrow right, bó o bá ń fẹ́ jáde sí títì, títì rèé. Bó o bá fẹ́ jáde sí títì, o gbọ́dọ̀ lọ sí right ni. Ṣùgbọ́n Nàìjíríà, ìwọ tó ń lọ sọ́nà ọbẹ̀ onísìn, ọ̀fẹ́ gba bí ìjà sí left, o gbọ́dọ̀ lọ sí right kó o rè turn ní roundabout. Ara rẹ̀ nù. Wọ́n wá ní ìjọba ó ṣe kìnní kan, ìjọba ò lè ṣe nǹkan kan fọmọ yẹn o. Tèmi bá jẹ́ lọ́ọ̀yà, tó bá tí n bá jẹ́ lọ́ọ̀yà, tí n bá pàdé Fálànà tó ń soso aṣojú ìjọba lórí ẹjọ́ yẹn, tèmi ń ṣaṣojú ọmọ sójà tán mú un tó ní ó gba wọ́n wé wọn, wọ́n wí ní Fálànà, wọ́n wí ní Fálànà. Kí ló dé tẹ wá ń ṣe yan bí ọkà, tẹ́ ń ba gbogbo rẹ̀ jẹ́, tẹ́ ń ba gbogbo rẹ̀ jẹ́? Ó dẹ̀ yín èèyàn mi jàre, á fi re pàdé. Mo ti sára mi sínú òtútù, mo tẹ́ ń lọ́rùn. Mo bá a ṣe fi hàn ra wa àwọn kẹ́ ẹ lè mọ̀ wípé ìjà arọ́, ìjà àìtọ́, ìjà tí ò tọ́ ní Sanwó-Olú ń jà. Àti Sanwó-Olú o, àti sójó, àti sójà, gbogbo wọn ìjọba ní gbogbo wọn, kò sí èyí tó gbádùn ní gbogbo wọn. Ẹ̀yin èèyàn mi, ẹ máa retí ẹ̀bùn ọdún tí Tinubu fẹ́ fún yín o. 1,200 lọ́nà máa gbé owó epo sí. Ọlọ́run ó bá ń ṣe. Ẹ yé gbàdúrà fáwọn olórí yín mọ́, ẹ ṣe ń jẹ àdúrà yín, yóò dáa fún yín o. Àtọ́jú arúgbó wa ọgbà yín. Tẹ́ bá fẹ́ kàn sí mi lẹ́yìn ètò, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀. Facebook tún ti gbèsè wọn ṣe dé, wọ́n tún ti kọ̀kọ́ kúkọ àmì, wọ́n tún ti fún mi ní 13 days restriction. N ò lè dáhùn message, ṣùgbọ́n wọ́n mọ̀ like, wọ́n mọ̀ love message yín. Ẹ mọ́ gbàgbé #Ọ̀gbẹ́niBobby, ẹ rè follow rẹ̀. Gbogbo fídíò tàbí gbogbo bá ṣe fẹ́ sọ̀rọ̀ arúgbó, ibẹ̀ láti ṣe o. #Ọ̀gbẹ́niBobby, gbogbo ọ̀rọ̀ arúgbó, ibẹ̀ láti ṣe. Ọlámilẹ́kan Rafiu, kéwú lẹ fi kọ kínní yìí o, kò yẹ o. Ẹ bá sọ ìtumọ̀ ẹ ń ṣe ìbò ńlẹ́ àná náà ni ó túmọ̀ rẹ̀. Ó níyàn sí ọlọ́bẹ̀ ṣe àwọn tá a fẹ́ jẹ́ náà.
A kú àìbínú o. A tún ríra wa lọ́la Sunday. Ààrẹ ibi kankan, a ríra wa lọ́la Sunday. Ẹ ṣeun ṣeun o. God bless you and I love you all. Thank you so much for your understanding. Gbogbo show tí n bá dẹ̀ ṣe àbí videos tí n bá ṣe tó múnú bí àwọn kan, ẹ fọwọ́ wọnú. Ìyẹn mọ ọmọdé yìí mẹ́kọ̀ọ́ jẹ kọ́mọ rà lọ́wọ́. Gbogbo ẹ̀yin ìyá mi dáadáa ní Olúwa yóò dáa fún gbogbo yín o. Ẹ ní wà kàn tán, ẹ ní nà kàn tán kẹ́ ẹ tó rí mi yìí o. Kẹ́ ẹ tiẹ̀ tó ná nìmí ọmọ wọlé. Àpò ìyẹ̀fun yín ò ní gbẹ, bẹ́ẹ̀ ni gbá òróró yín ò ní ṣòfò lágbára Ọlọ́run. Àjọbára wa pẹ́, àdàgbà àdògbò nínú àlàáfíà nínú ọlá. Ìyà ò ní jẹ á, ebi ò ní pa á. Ẹ̀yin ọ̀dọ́ náà, Ọlọ́run ó ṣe tiwa náà fún wa. Ẹ mọ̀ wọ̀rí. Arúgbó arúgbó là ń sọ, ṣùgbọ́n ẹ má wà discourage. Mo ní ọ̀dọ́ lọ́kàn, mo sì ní àwọn alátìlẹyìn lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run tún ṣe èèyàn fún mi. Aláwọn ọ̀dọ́ náà lọ́kàn, ṣùgbọ́n àní mọ́ há owó fọ́dọ̀ program gidi bọ́dọ̀ ó ṣe kúrò nù sí àti kìnní làwa ó ṣe. A sì kàn ní mọ́ sọ story sórí storyteller ti pọ̀ jù Nàìjíríà. Ẹ ti máa gbọ́, "Do you get me? Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Ṣé ń understand me?" Irọ́ ló bá dé, irọ́ ti pọ̀ jù lórí ẹ̀rọ ayélujára. Wọ́n á kọ́kọ́ present ara wọn gẹ́gẹ́ bí èèyàn gidi, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí ẹ wà mọ́kọ́lọ̀ wọn. Wọ́n bá ti jàjà kí wọ́n bá ti tówó wọn bá ti tán, owó tán fún wọn tán bá ti exhaust ẹ̀. Á fi rí pàdé oorun ayọ̀ lásùn. Ó dàbọ̀.